Ó ti pẹ́ tí wọ́n ti máa ń ṣe rádaràda níbí báyìí ní tí wọ́n ò lè dánwò nílẹ̀ Haúsá. Gbogbo báwọn ọmọ yìí ṣe ń jáde tí wọ́n bọ́ sórí Facebook àbí ibi tí wọ́n bá rí wọn bọ́ sí, tí wọ́n sọ̀sọ̀kúsọ lédè Yorùbá, tí wọ́n sọ àtàwọn tó wà lábúrọ́dọ̀ àtàwọn tó wà ní ilé, wọ́n bá kú lórí Ọlọ́run, tí wọ́n bú Ọlọ́run dáadáa, wọ́n lè ní Aláwù òòṣà ní Aláwù ìyẹn yẹpẹrẹ ní Ọlọ́run. Wọn bá wí yẹn o, Ọlọ́run táwà ń sìn. Wọn bó sórí Ànábì Muhammad, wọn sọ̀sọ̀kúsọ gbáà. Tó bá wá sórí ẹ̀mí ẹ, ọkàn rà wá sórí ẹ̀mí ẹ pé sí ẹ lè ní kí ló lè bí èyí ọmọ àlè ní ọ. Ṣé bàbá rẹ tó bí ọ, ìṣọkúsọ tó ń sọ nípa àrùn tó ń sọ̀sọ̀kúsọ pa bàbá àti ara ò ní ta ọ́. Bí ọba ti tá mọ̀ wọ́n máa lè ní oúnjẹ bá ẹni tá a mọ̀ sí bàbá rẹ kọ́ ni bàbá rẹ nù. Tó tó wá bú bàbá rẹ òrìjínà, tó bá bàbá rẹ òrìjínà, tó jẹ́ bàbá rẹ gangan, ọjà ń bẹ́ẹ̀ tọrọ púpọ̀ ni wọ́n ń bú. Tó bá ń bú ànábì, tá a bá ṣe nǹkan kan, ìtumọ̀ nígbà yìí sí mùsùlùmí. Tó bá ń bú Ọlọ́run Allah azza wa jal, tá a bá ṣe nǹkan kan, àríyá àti kankan, a stop wúrú ẹni bẹ́ẹ̀, máa lè mùsùlùmí ní á. Wọ́n ń bú Al-Qur'an, wọ́n ń yẹpẹrẹ rẹ̀, wọ́n ń ya, wọ́n ń súnná ẹrú ọba wọn. Ẹlùmí ń bá lẹ́pàá ṣe ju wa báyìí, wọ́n dẹ̀ tó ya fídíò rẹ̀, wọ́n dẹ̀ ń lọ fúrí.